Odù Ogbè Ọ̀kànràn Ogbè Kànràn. Ìdó àpáta abìdíjẹ̀jẹ̀rẹ̀ adífá fún Ọlágbẹ́gi tí ń lọ Òkìtì Ẹfọ̀n tí ń lọ rèé bá wọn milẹ̀ ibùdó. Ọlágbẹ́gi yìí ènìyàn ni nínú ìlú rẹ̀, àwọn ọ̀tá pọ̀ fún nítorí orúkọ rẹ̀. Orúkọ yìí ni àwọn ènìyàn fi ń bínú rẹ̀ wípé kò ní tí ì dé ibì kan tí yóò fi di ẹni ńlá gẹ́gẹ́ bí orúkọ rẹ̀. Àwọn ọ̀tá kò jẹ́ kó dìde. Ó wá ronú wípé kí ni òun lè ṣe, ni ó bá mú èjì kún ẹ̀ta, ó lọ oko awo. Wọ́n ní kí ó kúrò nínú ìlú yìí, kí ó lọ sí ìlú mìíràn, kí ó sì rúbọ, wípé tí ó bá ti rúbọ yóò sì pa orúkọ rẹ̀ dà. Ọ̀tọ̀ ni orúkọ tí yóò máa jẹ́ tí yóò fi di ẹni ńlá. Tí ó bá ti rí ṣe tán tí ó di ẹni ńlá, yóò wá padà jẹ́ orúkọ rẹ̀. Ni Ọlágbẹ́gi bá rúbọ, ó pọ orúkọ rẹ̀ dà. Ìgbà tí ó dé ìlú mìíràn, báyìí ni ó bẹ̀rẹ̀ sí rí ṣe tí gbogbo nǹkan rẹ̀ ń dára, tí ó sì di ẹni ńlá. Ó yin awo, awo yin ifá, ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Nígbà tó dé Òkìtì Ẹfọ̀n, wọ́n bi í léèrè pé kí ni orúkọ rẹ o? Ó dáhùn wípé Ọlájúwéré ni orúkọ òun jẹ́. Ni wọ́n bá bu ilẹ̀ àti ilẹ̀ oko fún un, ló bá tẹ̀lúdó síbẹ̀ náà. Òun ló wá kù tí ń jọba ní òde Ọ̀wọ̀, Ọlágbẹ́gi Ọlọ́wọ̀ Ọ̀wọ̀. Ifá pé òun yóò bá ẹni náà ṣẹ́gun ọ̀tá. Ifá pé ẹbọ ni kí ó rù, kí ó sì má fi etí pálábá ẹbọ tí àwọn awo bá ní kí ó rú o.